Tada, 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 tada. Good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, you can click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is your Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys once again for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. Happy Eid, happy Salah to all our Muslim brothers and sisters all over the world. I greet you, happy Eid. Without taking too much of our time, since we are still in the celebration of Eid, torí pé à ń ṣọdún lọ́wọ́, let's quickly just jump into it quickly. I'm just going to summarize, concerning the issue of ìyẹn Sunny Ade. We all know who Sunny Ade is. And a certain Temitope that came out some weeks back, or some days back rather, I think like 2 weeks back, and said Sunny Ade is her father. She narrated how her mom told her that, how she was told from a church, from a cleric, that she should go and meet her mother and ask of her father. The father she knew wasn't her father, this and that, that and that. Before her mother not, narrated some stories for her, how she do to see with Sunny Ade, this and blah, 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 things like that. Now, the mother of the said Temitope that had that affair with Sunny Ade is out, and she narrated our part of the story. Now, I'm going to play a little bit because it's a very long video, so I'm just going to summarize everything she said, more or less, so that I won't take too much of your time.
Lọ sí Ondo. Ìgbà tí èmi pẹ̀lú ọ̀rẹ́ mi yẹn, Olú, so a jọ lọ sí Ondo, Ọ̀rẹ́ la lọ. Ìgbà táwa ń bọ̀, àwa yà ní búkà kan, àwa yà ní búkà kan. Ìgbà yẹn, ṣe mọ̀ wípé àwọn sisi wọ́n máa ẹ̀wọ̀n náà mọ̀ bí. So ibẹ̀ ni mo ti pàdé Adé Níyì.
Níyì wo?
Sunny Adé.
Ṣé ẹ lọ
Adé ní ara oúnjẹ ní ibẹ̀. Òun gan ó san, òun ló sanwó oúnjẹ tí àwa méjèèjì yẹn jẹ ǹjẹ́. Òun gan, mo gbàgbé fọ́tò ọmọbìnrin yẹn sí ilé nísìnyí, so mo ti fi wọn bọ̀dá ẹ gbọ̀kàn rí àbí mo parọ́. So aṣáájọ sọ̀rọ̀ níbẹ̀, ó sanwó owó oúnjẹ tèmi pẹ̀lú ìkejì mi yẹn á jẹ. Ó wá sọ̀rọ̀ pé wá báwo ni kankan ṣá. Mo wá sọ fún torí nǹkan tó jẹ́ tó mú mi sọ̀rọ̀ yẹn síta. Mo wá sọ fún pé à so ẹ̀yin ọkùnrin wọ̀nyí, ẹ̀yin boys ìsìn àṣà ṣe bí eré ṣá ní ilé wọn yẹn, bóyá ilé ẹ̀ ni o, bóyá ilé family. Mo wá sọ fún, mo ní èmi ó ìjẹta ni mo ṣe parí time, mo ní so mi ò wá fún.
Ìjẹta mo ṣe parí time mu. I think it means I just finished. For those of you that don't understand Yoruba, but Mama is basically saying she went to Ore with a friend of hers, and on their way back, they branched at Ondo, and then they went to a buka to eat, and then that's where she met Sunny Ade. That he was even the one that paid for the food that she and her friend ate, and then he approached her, and then they started talking, and then I think he took her to some house, and she was like, you these men of these days, and black, stuff, youth style now. And then she told Sunny Ade that she now said Sunny Ade had a friend, Gbadegesin. That one was approaching a friend that was together with her. And then she was telling Sunny Ade that, come oh, I just finished my period 3 days ago.
Anything, ẹ jẹ́ kí ká máa lọ. So wọ́n pe ọkùnrin kan ní Gbadegẹṣin, ṣé ti yé yín? So Gbadegẹṣin yẹn, bóyá ọ̀rẹ́ ẹ̀ ni o, mi ò lè sọ. Wọ́n pè ní Gbadegẹṣin, bóyá ọ̀rẹ́ ẹ̀ ni.
Ìyẹn wá bá ọ̀rẹ́ mi yẹn wá bá sọ̀rọ̀ ní time yẹn ṣá. Ó wá gbà tẹ́mi sọ fún yẹn, wá ní kí n má worry, pé má worry jọ díẹ̀ ní kò burú. Aṣáàjìjọ ṣe eré ìfẹ́ yẹn. Èmi pẹ̀lú ẹ̀ ò jọ sọ wípé ó máa fẹ́ mi àbí kò fẹ́ mi.
Mama said she told that one that, "Come, I just finished my period 3 days ago." And then Sonny said, "Don't worry." And then they sha did this something something. They had tusi tusi together. That when they had the tusi tusi, that there is no agreement after that, that there's no agreement that he will marry me, abi I will marry me, o, abi I will marry you. It is just all about let's do tusi tusi. That same Mama met Sunny Ade that same day they had tusi tusi, because kíyàn pàdé èèyàn mi tó ti lọ jẹun kó sanwó oúnjẹ níjọ́ yẹn náà wọ́n ṣe kíni, wọ́n kí okó sínú òbò ara wọn that same very day. Can you imagine that? I'm sorry to say, Mama seems to be like a wayward person. Ẹ má bínú, òótọ́ ọ̀rọ̀ ni ká má sọ wa ká má sọ.
Àkànjọ ṣeré, oníkálukú dẹ̀.
She said they just play together, wọ́n kàn bára wọn sùn, akọ wọ́n kàn dóra wọn ni, oníkálukú dẹ̀ depart. Ṣó ti yé yín? Just like that.
Oníkálukú lọ ní ọ̀nà tiẹ̀. So ìjọ kan yẹn ṣá, àjọ níṣẹ́ mi ò dẹ̀ mi ò padà lọ sí Oǹdó lé side ọ̀dọ̀ wọn yẹn mọ́, mi ò lọ síbẹ̀.
Láti ìgbà yẹn.
So títí ṣá mo wá wá sí ilé, ó fún mi ní pọ́n 5. Ẹ ṣáà mọ iye pọ́n 5 yẹn nígbà yẹn. Ó fún mi ní pọ́n.
She said he gave her money. But can we now say maybe Mama is doing wrongs? It could be, or it could be like this is a typical one night stand.
5. Èmi tọwọ́ bá àpò ẹ̀, mo mú kinní kan jáde nínú àpò ẹ̀ àti sílé kan níjọ́ yẹn lọ.
Kí ni kinní náà?
Kíní ìlẹ̀kẹ̀, ìlẹ̀kẹ̀ ó gùn bí ilẹ̀. So èmi ò dẹ̀ mọ̀ pé tó bá jẹ́ pé mo mọ̀ wípé tó bá jẹ́ ayé ìwò ni kò lè rí bẹ́ẹ̀. So èmi ò wá mọ̀ wípé oyún ó lè ọ̀rọ̀ yẹn ó lè di ti olóyún dé. Ah, mi ò mọ àkíyèsí rẹ̀ bọ̀ tí mo kàn mú ni pẹ̀lú sílé kan. Níjọ́ yẹn mo mú ìlẹ̀kẹ̀ yẹn pẹ̀lú sílé ìlẹ̀kẹ̀ ó wà lọ́wọ́ mi.
Ó wà lọ́wọ́ yín dìsìn?
Ó wà lọ́wọ́ mi dì sí ẹtì ibi tó wà. Torí tó bá rántí, ó lè ní lóòótọ́, ó lè ní kì í ṣe bẹ́ẹ̀. So nǹkan tí mo ṣe. À ń ti ọ̀rẹ́ bọ̀ níṣẹ́. Àwáyà ní búkà kan wà ní side ọ̀dọ̀ wọn níbẹ̀. Bóyá ilé ẹ̀ ni, bóyá kì í ṣe ilé ẹ̀ mi mọ̀. Ibẹ̀ la yà tá a ti jẹun.
Ẹ tẹ̀ mọ́ lẹ́ni tó bá yín sùn.
So ìgbà tí mo dẹ̀ ta lọ Iléṣà tí mo ta padà sílé.
Ọjọ́ mélòó lẹ lò lọ́dọ̀ wọn?
Ah, mi ò lọ́jọ́ 2 o. Ọjọ́ yẹn ni mo kúrò níbẹ̀ torí àti ibì kan bọ̀ ní ọjọ́ yẹn ni mo kúrò níbẹ̀. Ọjọ́ kan ṣoṣo lèmi pẹ̀lú ẹ̀ jíjọ àjíjọ mísà. Ọjọ́ kan ṣoṣo torí mi ò ní pa àbí mi ò ní parọ́, ọjọ́ kan ṣoṣo yẹn ni mo kúrò níbẹ̀. Ṣé bóbìnrin náà lẹ́yìn náà? Èmi ò mọ obìnrin ní.
Let me summarize some before I continue. She said they met that same day, they had something together and they departed. There's no commitment from both sides. It's not as if they are dating. It's not as if he asked her out, nor did he say he wants to marry her. She was later asked if Sunny Ade was popular, was singing. She said no, he wasn't, that he was just struggling then. Kò tí lórúkọ, kò tí máa kọrin débi pé ó fẹ́ ní orúkọ àbí ó fẹ́ ní owó àbí ó fẹ́ ní popularity. Kò tí sí nǹkan kan tó ó jọ bẹ́ẹ̀ ní ìgbà náà. He was just a normal simple guy. So she said she left that same day. You know they were coming from somewhere. Wọ́n kọ̀ yà níbẹ̀ pé káwọn jẹun ni, wọ́n dẹ̀ pàdé ẹ̀, ó dẹ̀ mú fún ó kọ̀ ó mú ìbá fún màmá bóyá lẹ́gbẹ̀ẹ́ kọ́nà àbí tán ti lọ jẹun, ó yé yín.
Bóyá tọ́ṣọ̀ tó ló fi ṣe fún màmá ni, ó dẹ̀ gbá wọn lẹ́pọ̀n just like that. Ó dẹ̀ fún wọn ní owó. Oníkálukú ṣe kíni, oníkálukú depart. Àwọn padà lọ sí ilé wọn níbi tí wọ́n ti ń bọ̀. So mama went back to their own side, I think in Ijebu-Jesha. That is where she said she's from. So she went back home, and after 2 months, she got to know that she was pregnant. Páwọn ti ní oyún. So ọ̀rẹ́ àwọn yẹn, àwọn sọ fún ọ̀rẹ́ wọn ni pé káwọn padà lọ sí Ondo, káwọn lọ wá bọ̀bọ́ yẹn pé how far o, ó ní oyún o àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn o. Ó ní àwọn kọ́kọ́ yarí, but later àwọn wá lọ. Gbà táwọn àwọn ò dá ilé yẹn mọ̀, ṣùgbọ́n ọ̀rẹ́ àwọn yẹn ó ní ojú ọ̀nà tó bá ti débi kan ó mọ̀nà. So ọ̀rẹ́ wa náà òun mọ̀nà, òun mọ̀bẹ̀ pé káwọn lọ. So àwọn ṣáà lọ bọ̀. Gbà táwọn máa débẹ̀, àwọn ò bá wọn. Ìyá kan làwọn bá níbẹ̀. Ìyá yẹn dẹ̀ ni pé Sunny o, Níyì o, ó ti ṣe kíni, ó ti lọ sí Ondo. I'm trying to summarize it so that I will not waste much of to summarize what's going on, and I'm quoting everything she said, no plus, no minus. Even though I will be putting my own, you know that I'm a sarcastic person now. So ó wá ní ìyá yẹn wá ní à ó mà ti lọ sí Èkó o. Meanwhile, let me give you another thing, because Mama said even she was in Lagos for a period of time before she came to their own side. Now, this Temitope that we are talking about is not Mama's first child. So you would think, because when the lady came out, everybody was thinking maybe she was, normally everybody ma feel pé bóyá òun ni àkọ́bí, kò ń ṣòun làkọ́bí o. Mama saw towards the end wípé àwọn ti bí, ó ní ẹ̀gbọ́n táwọn bí fún àṣẹ Alẹ́ṣinlọ́yẹ́. Sorry, she said when she was in Lagos, she was pregnant for Folawiyo and she gave birth to the baby. That she was even driven to the hospital to give birth to that baby, Folawiyo, before she came to the village and then run. Maybe she was doing runs in, I don't know, I'm sorry. And then met this Sunny Ade, and then that one give her a basun at the back of the buka where he met her and gave her money, and oníkálukú depart. So she continued to explain that she didn't want to go to look for Niyi, but her friend said she knows the way that they should go. When they get there, Mama now said she met one old mama there. And that the old mama said, "Oh, Sonny is not around though. He went to Lagos." And the old woman was asking her that, "Why are you looking for Ade, for Sonny?" But she did not what? She did not say anything. But she did not tell the old woman that she met in Ore. She didn't tell me in Ondo, and she didn't tell that one. She just left. They came back home. Her mother at home got to realize that she was pregnant. The mother told her not to tell her father. So wọ́n hide oyún yẹn. Ìyá wọn ní pé ìyá tó bí ìyá ní wípé kán má sọ fún bàbá. So ìyá ẹ̀ hide ẹ̀. Then she said before then, ó ti ní bàbá kan tí daddy òun fẹ́ fẹ́ òun fún ní ilẹ̀ Olújì. She said she does not want to marry that man because that man is an old man who was old, way, way older than her. But she has been betrothed that she will marry that man. So her father and her mother forcefully took her to Ile Oluji to go and marry that man. Do not forget she was already 2 months pregnant, which her mother knows, but her father did not know. Her mother covered her up. She now said when she got to that Ile Oluji to marry that old man, she did not allow that old man, I mean the man, to touch her. She said, "Shebi you know that you can be with someone in the house and not let that person touch her or do anything." That she's always fighting. She's very, very troublesome. She's always fighting. Fighting that man. They're always fighting every day. That she spent 3 weeks in that old man's house. She's one of those troublesome and a careless child. So she was forcefully given to that other man. She hid that pregnancy. So later on, she said she ran away. Òun sá kúrò ní ibẹ̀.
Ó sá kúrò, ó wá sá lọ sọ́dọ̀ grandma wọn, ìyẹn ìyá wọn. Ó sá kúrò, ó sá padà lọ. So ọ̀dọ̀ ìyá yẹn ló wá wà, ọ̀dọ̀ grandma yẹn ló wá wà tó ti wá bí ọmọ yẹn. Ibẹ̀ ló wà tó ti bí ọmọ. So when she gave birth to that child, ó wá bí obìnrin. She said when she ran away from that Ile Oluji man that she went to marry, that she ran away to her mother place back, that that man normally come, because then the man later got to realize when he saw her with pregnancy that she was pregnant. But the man was like, "Ah ah, ṣé mi mo lóyún àbí mi kọ́? Because mi ò súnmọ́ ẹ." But the man is always coming, giving her mother money pé kó fún òun, pé kó fi ra nǹkan fóun, pé ìbámá bàbá yẹn, ìyẹn ọkọ tó ní kó lọ fẹ́ nílé Olújì yẹn, máa ń wá sí ọ̀dọ̀ mummy ẹ̀, ó máa ń fún mummy ẹ̀ ní owó ní pé kán fún òun, since tó jẹ́ pé ó ti sá kúrò nílé ọkọ. So bàbá yẹn, ibi tí yẹn nífẹ̀ẹ́ dé ni o, ìyẹn bàbá tó ní kó lọ fẹ́ nílé Olújì o, ibi tí yẹn nífẹ̀ẹ́ sí, even despite the fact pé ìjà ló ń jà lójoojúmọ́ nígbà tó wà ní ibẹ̀ fún ọ̀sẹ̀ 3 tó fi sá kúrò, tó fi sá padà sọ́dọ̀ ìyá ẹ̀. Màmá yẹn, bàbá yẹn sì máa ń gbéra lọ fún ní owó ní ibẹ̀ lọ́dọ̀ ìyá ẹ̀ títí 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 tí ó fi bímọ. Ó wá nígbà tóun bímọ, tọmọ pé bí oṣù 2, òun ṣàjọmọ́lẹ̀, òun rin ìrìn tòun lọ nìyẹn o.
Ní daddy mi ò mọ̀, daddy mi ò mọ̀ wípé nǹkan kan wà lára mi. Mummy mi kẹ̀, àyà já mummy mi láti sọ fún pé nǹkan báyìí. Wọ́n ti lè gbà change lọ́wọ́ bàbá èyí tán bí mi fún. So mummy mi ò ṣàlàyé fún wọn. Ṣá fà mí lé bàbá yẹn lọ́wọ́ ṣá. Mo lọ tẹ̀lé wọn lọ kí n má kọ̀rọ̀ sí bàbá lẹ́nu àlọ́. Ṣùgbọ́n ṣá, Ilẹ̀ Oníjì ni bàbá yẹn wà.
Lẹ tẹ̀lé wọn lọ?
Ilẹ̀ Oníjì ni ọkùnrin yẹn ló ń gbé. Ìgbà yìí mo dé ọ̀hún ṣá, ó torí tèmi ni wọ́n ṣe, wọ́n sá, wọ́n fún bàbá yẹn, wọ́n fún níwèé pé wàhálà ti pọ̀ jù ní ojoojúmọ́ ìjà, ojoojúmọ́ lílù, ojoojúmọ́ ìjà, torí pé kò máa collect pẹ̀lú mi, máa sọ pé ìwọ àṣedànù ló fẹ́ ṣe. Wọ́n dẹ̀ ṣe ṣá bí ọ̀sẹ̀ 3 ni mo lò ní ilé bàbá yẹn. Ṣé ẹ mọ̀ pé wọ́n lè, obìnrin lè wà kí ọkùnrin pẹ̀lú wọn kán jọ wà nílé, kó má jọ ní àṣe ní by fire by túláàsì? Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Ó ti gba di bí ọ̀sẹ̀ kẹta, èmi wá padà lọ sí ilé. Ìjà náà ni mo jà tó fa gbogbo aṣọ mi yá tó mo wá lọ sí ọ̀dọ̀ mummy mi. Ọ̀dọ̀ mummy mi ni oyún yẹn ti jáde. Torí mi ní parọ́, bàbá yẹn á wá fún, á fún mummy mi, torí kò kì í rí mi sójú, á fún mummy mi ní owó, á ní kó fún mi. Òun mọ̀ bí tí mo yà sí. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣá, títí títí tí mo fi Tí oyún yẹn tó fi wá mọ̀ wípé oyún wà lára mi.
bímọ.
But ó wá surprise ló wá jẹ́ fún òun pé, ah, bóyá obìnrin àbótí ó ti lóyún tẹ́lẹ̀ kó tó wá sọ́dọ̀, but kò mọ̀ ṣá. Ìgbà tó di ọjọ́, ẹ má ní mo ọ̀rọ̀ wọn, ah, òun wá sí ọ̀dọ̀ àwọn ọmọ mi, òun wá sí ọ̀dọ̀ àwọn ọmọ mi.
Ìgbà tí wọ́n dẹ ẹ̀yin àti wọn jọ lájọṣepọ̀, gbogbo ìgbà tẹ́ wà ń bẹ̀?
A lè ìyẹn ṣé gbogbo ìgbà tí mo wà níbẹ̀, ó ènìyàn obìnrin ò lè wà ní ilé ọkùnrin kó má ní kan má jìjọ ní àṣepapọ̀ ní two by túláàsì. So àdé ọmọ mi dàgbà, ọmọ yẹn mo ń tọ́jú ẹ̀ títí títí. Mummy mi ló ń ṣe wàhálà ẹ̀.
Ṣe gbọ́? Ó ní kò possible pé kí obìnrin wà pẹ̀lú ọkùnrin nílé kó má jọ ní àjọṣepọ̀ by force àbí by túláàsì. So bàbá tó lọ fẹ́ nílé Olújì yẹn, bóyá ó bá wọn sùn lẹ́ẹ̀kan àbẹ́ẹ̀ méjì bọ̀, ìyàlẹ́nu ló wá ń jẹ́ fún yẹn later ìgbà tó rí, ìgbà tó sá kúrò, tó sá padà sílé, ìyẹn sì máa ń lọ bẹ̀ máa fún wọn lówó bùkọ́ tó mọ̀ pé bẹ́ẹ̀ ló sá lọ. But later tí yẹn wá ń rí oyún nínú ẹ̀, ó tún wá ń surprise yẹn pé, "Ah ah, ṣọ́mọ yìí ti gbóyún wá ní? Ah, ìgbà wo sígbà wo?" Ìyẹn tún surprise ìyẹn bàbá ilẹ̀ Olújì yẹn.
Mummy mi ló ń gbé gbá tó ń gbé àwò Títí tí ara èmi náà gan tó fi yá ọmọ yẹn. So ìgbà tó dàgbà, ká má fa ọ̀rọ̀ gùn, ìgbà tí ọmọ yẹn wà ní oṣù 5, oṣù 5, mo fi ọmọ yẹn sílẹ̀.
Ṣe ń gbọ́? 5 months.
Sílé, mo lọ sí Oǹdó ní ibi tí èmi pẹ̀lú kejì mi yẹn lọ. Mo lọ síbẹ̀, but mi ò rí ẹnì kankan, mi ò rí ẹnì kankan níjọ nígbà yẹn, mi ò
Fẹ́ lọ sọ fún wọn nípa ọmọ yẹn.
Bẹ́ẹ̀ ni, mo kí n lọ confirm, mi ò rí mọ́. Mo dẹ̀ padà wá sí ilé. Mo wá dáhùn pé mo jèrè, màá kúkú fi ṣe mo jèrè kòkò sí nǹkan tó wà níbẹ̀.
Mo jèrè oko.
So títí ṣá, ọmọ yẹn ń dàgbà, mi wá ẹ adé, mi ò wá anybody mọ́, mi ò tiẹ̀ béèrè anybody títí tí ọmọ yẹn tó fi dàgbà. But nígbà tí ọmọ yẹn wá dàgbà sí ọ̀dọ̀ mummy mi, ọmọ ọdún 7.5 sí 8, ṣé kò ní mọ nǹkan tó wà dáadáa? So mo wá fi ọmọ yẹn lẹ̀, mo fi sí ọ̀dọ̀ mummy mi àti ẹ̀gbọ́n ẹ̀ pé kó wà ní ọ̀dọ̀ mummy mi o, wọn a máa pọn mi fún wọn, dẹ̀ lọ sí school ní ọ̀dọ̀ wọn níbẹ̀. Ó wà ní primary two.
Tó ti lọ́kọ mi gbà yẹn.
Ẹ̀, ó wà ní primary two nígbà yẹn. Mo dẹ̀ bá tèmi lọ ìjọ ọmọ Ìjẹ̀bú ni mo fẹ́. So first born mi ní Ìjẹ̀bú wádìjọ ọdún wọ́n fẹ́ ṣe Christmas ni mo wá mo ra.
So màmá wa ní wípé àwọn gbé ọmọ yẹn lẹ̀, àwọn bá tàwọn lọ, wọ́n gbé ọmọ lẹ̀ fún ìyá pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀, that is èyí tán ti kọ́kọ́ bí tẹ́lẹ̀ fún Fọláwíyọ́. Wọ́n já wọn lẹ̀ pẹ̀lú ìyá wọn. Màmá gba títí wọn, wọ́n bọ́ sí ìgboro lọ́ntì wọn. Wọ́n wá lọ remarry ní ibòmíì. Wọ́n wá ti wá lọ remarry níbòmíì yẹn, wọ́n fi ọmọ tibí yẹn, Tèmítọ́pẹ́ yẹn lẹ̀ àtẹ̀gbọ́n ẹ̀ lẹ̀ sọ́dọ̀ ìyá wọn o, pé kó máa lọ school ńbẹ̀. Ó dà pé ọmọ yẹn wá wà ní bí 7 years or thereabout. Wọ́n wá ní ilé ọkọ ibi táwọn ti lọ yẹn, wọ́n ti remarry, wọ́n ti ní oyún, wọ́n ti bímọ, wọ́n ti gbà abandon Tèmítọ́pẹ́ àtẹ̀gbọ́n ẹ̀ lẹ̀ sọ́dọ̀ ìyá wọn. Wọ́n ti bí ọmọ sí ilé ọkọ èmi tán ti lọ fẹ́. Wọ́n wá lọ fẹ́ ṣe ọdún. Mama now said she now came, she bought lot of things. She now came with that her new husband, and she came with that other baby that she has given birth to from the new man that she went to marry again. So she now brought clothes, she bought lot of things. Ẹmọ tíyẹn bá fẹ́ lọ lé ọdún, wọ́n gbégbá, wọ́n gbé gbogbo ẹ̀. Gbà tán máa dọ́dọ̀ ìyá wọn, ò bá bá Tèmítọ́pẹ́. Lọ́ba ní, "Ah, where's Tèmítọ́pẹ́?" She now said, "Ah, Tèmítọ́pẹ́ o, bàbá àti bí yẹn, ìyẹn bàbá tó wà nílé Olújì yẹn, pé ó ti wá mú un." Ṣe mọ̀ pé ìyẹn believe pé òun lòun ní ọmọ. Àṣírí ẹ̀ dẹ̀ wà láàrin ìyá yìí àti ìyá tó bí wọn. Bàbá wọn gan ò mọ̀, wọ́n hide ẹ̀, ìyá ẹ̀ cover ẹ̀ up. So ó wá ní wípé ó ti wá mú Tèmítọ́pẹ́ wà lọ́dọ̀ bàbá onílé Olújì.
Mo pè wọ́n. Igi kan wà níwájú ilé wọn, ilé níwájú ilé bẹ́ẹ̀. Tọ́pẹ́ tẹ́ ẹ rí yẹn, bó ṣe ṣe nù. Mo dẹ̀ ń pè Tọ́pẹ́, Tọ́pẹ́, wá ń bí. Kò tiẹ̀ mímì, kò tiẹ̀ sọ pé bóyá èmi ló bí òun àbí ìyá òun lélẹ̀ àbí gbádá àbí gòdò. Ó kàn wò mí bí orí ewúrẹ́. Wọ́n dáhùn pé à, mo ń pè ẹ́, wá ń bí. Ó ní òun ò wá, ó ní daddy òun máa lù ú. Mo wá dáhùn pé daddy ẹ̀ kì í ṣe daddy ẹ̀, kì í ṣe daddy ẹ̀. Mo sọ fún ẹ pé kì í ṣe daddy ẹ̀. Tí bá tó a bá jí, tó bá ti wá ń sìn, màá ra aṣọ fún ẹ ní, torí aṣọ tó wọ̀ sọ́run, àkísà ni wọ́n kó ló kó sọ́run lọ sí school. Màá ra aṣọ fún ẹ ní gáréèjì, wàá rí nǹkan tó máa ṣe fún ẹ. Kájá ní kẹrin ni kò dẹ̀ sàn kankan bí, torí ikùn mi ó máa ń bí mo dẹ̀ ṣe mi ṣe filẹ̀ ni láti gbà ẹ̀ dẹ̀.
That is 7 years old.
Bóyá ó kú o, bóyá ó wà láàyè o, mi ò béèrè rẹ̀, mi ò béèrè rẹ̀, mi ò wo side rẹ̀ mọ́. Ìgbà tí mo ti wà ní, mo wà lẹ́yìn waterside níbi tí mo bímọ sí.
So títí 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 tí ṣá omi ó ti ó ti ó- ó- ìgbà tí ọmọ mi yẹn tó lóyún, bóyá ọmọ ọdún mẹ́ bóyá 13 years ló ti fi lóyún. Ìgbà tí mo dẹ̀ máa rí ìyẹn ọmọ yẹn gan.
Ìyẹn Tọ́pẹ́.
Bẹ́ẹ̀ ni o. Ṣé rí ọmọ tó wà nílé yẹn, ìlú òyìnbó ló wà. Èmi ò mọ̀ pé ó ti dé sí Èkó sọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n ẹ̀.
Ọmọ wo?
Ọmọ tó wà nílé, ìlú òyìnbó ló wà nígbà yẹn. Nígbà yẹn, ìlú òyìnbó ló wà bẹ̀tí mi mọ̀ pé ó ti dé. Ó wà lọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n ẹ̀ ní Èkó. Òun ló mú wá. À ń ṣe súná kan ní bí ọ̀rọ̀ ṣe rí mo ṣe ń sọ fún yín, kì í ṣe pé mo ń kà ó. À ń ṣe súná kan nínú ilé wa níjọ́ yẹn lọ. Ah, òun wọlé. Mo ní, "Ah,
Ẹ jẹ́ kí n ṣàlàyé ibẹ̀ yẹn. She said ìgbà táwọn wá, táwọn wálé ọdún, àwọn béèrè pé Tọ́pẹ́ dà? Màmá ní bàbá yẹn, ilé Olùjì tí wàá gbé Tọ́pẹ́, ọ̀dọ̀ bàbá yẹn ló wà. Àwọn pé wá ìjẹ́sẹ̀ máa jẹ́ kó wá gbé ìyẹn wá nípa wáyé tó wọn ò ṣe ń jẹ́ tó bá ní kó má gbé pé kò ń ṣọmọ ẹ̀, ó lè máa fa wàhálà. Ó wá ṣà ní òun padà sí Waterside pẹ̀lú àwọn ọmọ òun tóun kó dání àtàwọn nǹkan òun, drop òun lọ. After 3 weeks, òun wá padà wá sí ilé Olùjì. Òun wá lọ sí ilé bàbá yìí, ilé Olùjì yẹn, pé kóun ba lè lọ bá lọ gbé Tọ́pẹ́ àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Gbà tóun máa débẹ̀, wọ́n náà ó ti lọ sí oko. Wọ́n ní bàbá ti lọ sóko, Tọ́pẹ́ wà ní ibẹ̀. Wọ́n ló lọ school pé bọ̀ kò lọ school, pé oko ló ń lọ. Wọ́n ní ó wọ àkísà gan ni. So what, like maybe ọmọ yẹn, she was looking unkempt. That's what she meant. So she said Tọ́pẹ́ sat down there. She was 7 years old then. She was now calling Tọ́pẹ́, "Tọ́pẹ́, come, let's go." Tọ́pẹ́ now said, "No, my daddy will beat me." Oh, that Tina said, "Your daddy? Who is your daddy? Ah, it's not your daddy o. Come, let's go. I'll go and buy clothes for you. If you follow me, I'll go and buy clothes for you to change your clothes. It's not your daddy." She said Tope did not answer her, that Tope was just saying, "My daddy will beat me," that Tope did not answer her. She now said she now, àwọn nínú fùfù, inú tún bí àwọn. Wọ́n ní bí àwọn ṣe bínú nìyẹn. She was angry, she left. And since then, see, because Tope refused, don't remember, Tope was just 7 years old o. This is what this old woman is holding against her daughter tó dẹ̀jẹ̀ lé lórí, making it look as if she's doing Tope a favour. Ọmọ tí kò bẹ̀yìn kẹ́ bí òun, ẹ̀yin lẹ̀ pàdé yín dé tẹ́ fi bí. Now ó wá sọ wípé òun kàn bínú kúrò ńbẹ̀ ni, òun rí abandon ẹ̀ síbẹ̀, òun ò tiẹ̀ wẹ̀yìn wò mọ́ láti ọmọ yẹn tó wà sẹ́wọ̀n, òun ò wẹ̀yìn wò mọ́ títí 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 títí. You see, did you hear where she said Tope gave birth, pé ó bí òun gan fúnra rẹ̀ ti bímọ at the age of 13 years? Like, she's even criticizing her daughter that she gave birth at the age of 13 years. Do not forget that Mama has been a troublesome and careless person. That that man, Ile Oluji, that did not put her in that condition that she found herself. Yet, she was always venting her anger on that poor man, leading to their separation. Still, that same man could not take his mind off that poor baby and still came with the belief that he was a biological father. Mama is still even blaming that her daughter for wanting to know her biological father. Do not forget that that same lady has accepted the other poor man as her father before prophecy started flowing him from left to right and all that. Mama said that her daughter did not go to school, that she's not learned, and that she got pregnant at the age of 13 years. Sorry about that. As if she's not the one that even turned her daughter's lives upside down. Because how can she said she told her at the age of 7 years that that man wasn't a father? And then she's supposed to just take ọmọ tí ò tiẹ̀ mọ̀ yín pé ìlè ìyá òun, ọmọ tẹ́tí abandon láti gbà wo ẹ kọ̀ wá wá pé bàbá ẹ̀kọ́ ni ìyá ẹ̀ máa bọ̀ mọ́ mọ̀jẹ́ kájọ máa lọ kó dẹ̀ tẹ̀lé yín. Of course, ọmọ yẹn máa ní daddy òun máa nà òun because she does not know who you are. You've never been a mother to her, and then you just told her, "Yeah, let's go, this is not your father." And the 7 years old is supposed to grasp or comprehend what you're saying. Then you got angry, then you abandoned her and left, went back to your waterside where you marry new husband and sat down there.
Whatever is going on with that, you just simply forgotten that you have some children. You went on to be living, enjoying your life until there is a party in a family house. Even ọmọ yẹn, màmá sọ pé òun ò tiẹ̀ dá mọ̀ mọ́. Ẹ̀já tún gbọ́n bí tí màmá ti sọ bẹ́ẹ̀.
Wọlé, ó jókòó lọ́kàn nínú ilé wa níjọ́ yẹn lọ. Ah, òun wọlé. Mo ní, ah, ó kí mi, èmi dẹ̀ kí òun náà wọlé, ó jókòó. Wọn á ní ẹ ọ̀sẹ̀ ńbo ló ti rí àlè torí mi mú ìmọ̀mọ́.
Ṣé gbọ́?
Orílẹ̀ tí màá wọ̀ sùn mo wà ní ẹ béèrè, ẹ tún á ṣàlàyé fún mi. Ó ní.
What is troubling me in Mama is Mama is not remorseful at all. Ó sad gan ni o.
Ibo ló ti rí àlejò tó mú dé? Ọmọ yẹn wá rẹ̀, ó wá ń sọ English sí mi. Sọ̀rọ̀, yóò gbọ́ nǹkan tó ń sọ, sọ Yorùbá fún mi, mi ò gbọ́ nǹkan tó ń sọ. Ó wá dáhùn pé ṣé mi mọ àǹtí òun Tọ́pẹ́ ni? Ṣèbí àǹtí òun Tọ́pẹ́, àǹtí rẹ̀ Tọ́pẹ́, ibo lẹ ti jọ rí ríra? Ó dẹ́ kí mi, ó dẹ́ kí pẹ̀lẹ́ wẹ́ kújọ mẹ́ta ẹ̀ ńlẹ̀. Ó wá ń ké, mi ò mọ nǹkan tó ń pa ní ké. Mo wá béèrè pé kí ló ń pa ẹ́ ní ké?
Can you imagine? Ọmọ tó ò tí ì tó ti jù ú lẹ̀ láti 7 years old títí ọmọ yẹn fi dàgbà, tó ti marry, tó ṣàbíamọ, tó ṣe gbogbo ẹ̀, ò fojú rí, ò yà síbẹ̀ mọ́, kò kọ̀ tí ẹ̀ ò kọ̀ tí ẹ̀ rán. The other ọmọ tó ń sọ was the one tó bí fún Fọláwíyọ lẹ́kọ̀ọ́. Ó ní wọ́n ń ṣe nǹkan ní family house, they had to come. Òun wá rí ọmọ ẹ̀ first born ẹ̀ tó bí sẹ́kọ̀ọ́ yẹn tó já, ó já yẹn náà jùlẹ̀ ní o, bó ṣe dá Tèmítọ́pẹ́ jùlẹ̀ náà ní o. Ìyẹn wá ní ta leléyìí? Ó wá ní à ṣe bí àǹtí mi Tọ́pẹ́ leléyìí. Ah ah, Tọ́pẹ́ leléyìí kẹ̀. Òun wá kí pé ẹ̀ ǹlẹ́, pẹ̀lẹ́ o. Ọmọ tó bí nínú ara ẹ nìyẹn o, tó abandon o. Ó wá ní ọmọ yẹn ń ké, ó wá wọ́n dà pé kí ló ń pa ilé ní gbé. No motherly, like so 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 unbothered, so uncare pé o tún wá sọ wípé she was crying. O tún wẹ̀rẹ̀ pé kí ló ń pa ilé ní gbé. Like, why won't she cry? This lady, practically you abandoned as if she does not exist. You abandoned your children as if they don't exist, and then you are seeing her after more than 20, 30 years. Of course she will igbe tó ń ké yẹn gan ló yẹ kẹ́ máa ké pé ẹ rí ọmọ yín, ẹ dá ọmọ yín mọ̀.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ayọ̀ là ń yọ̀ ní inú ilé níbí báyìí, kò sọ̀rọ̀ ẹ̀kún nínú ọ̀rọ̀ mi. Ó dẹ̀ fún mi ní ìgbà kan torí ijọ́ náà ni wọ́n padà sí Èkó, torí òun náà padà lọ sí ibi tó ti wá. Ó wá fún mi ní nọ́mbà ilé ẹ̀. Ṣé ẹ ń bá ọ̀rọ̀ mi lọ báyìí? Ó wá fún mi ní nọ́mbà ilé ẹ̀. Mo dẹ̀ gba nọ́mbà yẹn. Ó tó bí oṣù 3, mo ṣáà pẹ́pẹ́pẹ́ gàrí, nǹkan ẹja, nǹkan kan mo kó dání. Mo ṣe lọ wò wò nínú ilé ibi ọjà nígbà yẹn, bóyá Ìláyè àbí Àjàyè náà wà. Mo ṣáà lọ.
Àwọn àti ọkọ wọn.
Mo lọ. Ìgbà tí mo débẹ̀, èmi ò tiẹ̀ tí mọ̀ pé ó ti lọ́kọ, ó ti bímọ. Mi ò mọ̀. Ìgbà tí mo dé ilé yẹn ni mo wá rí àwọn ọmọ rẹ̀, kí mo rí ọkọ à, kí mo wá béèrè lọ pé ṣé ó bá wọn gbé níbí ni àbí báwo? Ló wá sọ pé ọkọ òun ní ilé. Ẹ̀ẹ́n, ó dẹ́ jíwe àwọn ọmọ rẹ̀ fún mi. Ah, ǹjẹ́ ní tó. So ó wá di ní Sunday, orí ijọ́ 5 mo lò lọ́dọ̀ ẹ̀ níjọ́ yẹn. Ó wá di Sunday, wá ó wá ní ọ̀n lọ ṣọ́ọ̀ṣì ọ̀dẹ́, ó wá ní kí n tẹ̀lé òun lọ, torí nǹkan tó mú ọ̀rọ̀ yìí síta, mi ò tí ì bá ṣe pé nǹkan tó mú síta, mi ì ní ṣàlàyé bó ṣe ń lo life lọ yẹn náà ló ṣe máa ṣe jọ máa Lò lọ.
Ló ṣe máa bá kú.
Mo dẹ ó wá ní ó ní ká jíjọ lọ sí ọ̀dọ̀ olùṣọ́ wọn. Àwa ní torí bí mo dọ́dọ̀ ìwé wọn lọ ṣọ́ọ̀ṣì, máa tẹ̀lé wọn. Kó ṣe ọ̀dọ̀ wọn lọ ṣọ́ọ̀ṣì, kó ṣe mọ́ṣáláṣí náà lọ, máa kúkú tẹ̀lé wọn lọ, àjọ lọ. Mo dẹ̀ tẹ̀lé. Ojú ọ̀nà ni mo wà.
Ojú ọ̀nà bàbá yẹn ó gbé ṣe kíní iṣẹ́ àtójókòó lé ọ̀gá.
Mama is so not remorseful. You can hear her saying that tó bá ń ṣe pé bóyá wọ́n jíṣẹ́ fọ́mọ yẹn gan, àwọn ò ní sọ jáde, àwọn kàn máa wà bẹ́ẹ̀ ni, àwọn ò ní sọ anything, just like that. So she now said a lot of people called her, wọ́n jíṣẹ́ fún wọn ní church, àwọn àáfàá sọ fún wọn káwọn tó bá jẹ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀, àwọn lọ sọ́dọ̀ ẹ̀, lọ sílé ẹ̀, àwọn ń ṣà láti rí Sunny, àwọn ò rí igbá kan àwo kan. Let me skip ahead. The actor, wọ́n bèèrè lọ́wọ́ màmá pé tí àyẹ̀wò bá sọ wípé Sunny Adé kọ́ ló lọ́mọ ń kọ́? Ẹ gbọ́ reply màmá.
Ah, ó máa fara mọ́ ni, àǹtí mi, kí ni mo fẹ́ ṣe? Ó máa fara mọ́ ni, kí ni mo fẹ́ ṣe? Mi ò kò sọ gbogbo eléyìí tó ń ṣe, mo ṣáà mọ̀ wípé èmi pẹ̀lú ẹ̀ ló jíjọ ní àṣepapọ̀, but kì í ṣe ìgbà méjì, kì í ṣe ìgbà mẹ́ta, kì í ṣe ìgbà mẹ́rin dígò tiẹ̀ ní. Ó máa fara mọ́ ni.
Ṣé ń gbọ́? You can hear what mama said. Wọ́n ní pé tó bá ṣàyẹ̀wò, that if they do test and then they find out that Sunny Ade is not the father, that what will happen? She said, her daughter will take heart náà ni, ó máa faramọ́ náà ni, kí ni káwọn wá ṣe, àbí? So it means that, yeah, like I'm not sure that mama is even convinced that Sunny Ade is the father, because if she was certain, she would have said that àyẹ̀wò máa prove ẹ̀ na DNA máa prove ẹ̀, like confidently. But her response that her father that I because they ask her pé ta ló jẹ̀bi ọ̀rọ̀ yìí, ẹ gbọ́ nǹkan tí màmá sọ.
Ah, ọmọ ló jẹ̀bi.
Ṣé ń gbọ́?
Òun ló jẹ̀bi, òun ló jẹ̀bi. Ṣé nísìnyí bọ̀dá yìí ó wá, ó ní mummy, ó náà fẹ́ gbọ́rọ̀ lẹ́nu mi. Ah, mo ní rárá, mo ní rárá, mo ní bí ẹ sí àyè. Ó tún yá, mo tún pè é pé kó máa bọ̀. Ṣèbí mi ni mo ní kó máa bọ̀, àbí mi fún ẹ láyè ń jẹ? Ṣèbí mi ni mo ní kó máa bọ̀. Ẹyin bó ṣe rí rèé yẹn, màá pè ẹ náà, mo ní kó wá bá mi ṣe nǹkan, àbí àbúrò mi ló jẹ́ ọ̀ya, mo ń pè ẹ́ pé kó wá yọjú sí kinní ẹ̀, ó ní ò wá. Ìgbà tó sọ pé ò wá, ṣé bí mi ni? Ìgbà tó ti sọ pé ò wá, ṣé ẹ̀bi mi ni?
That is when she was 7 years old o. Nígbà táwọn ní kó wá, nígbà tó wọn yẹn wà ní 7 years old. Wọ́n béèrè, like they asked mama that who is to blame in this matter. She said her daughter is to be blamed.
Pé wọ́n kéré ńgbà yẹn, wọ́n lè máa ṣe hàn pé ọmọ ọdún 7 kò ní ìròrí ọmọ ọdún 7 ńgbà yẹn á kéré gan.
Ẹ ah, ẹ jọ̀ọ́.
So
Bó ṣe kéré, bó ṣe kéré, ó yẹ kó mọ̀ wípé ṣé bó ṣe ok. Nísìnyí, for example, mi ò kàwé o. Nísìnyí eléyìí, ilé Fọláwíyọ ni mo bí sí, but tiẹ̀ yàtọ̀ tilẹ̀ tiẹ̀.
Her mama respond that her daughter is to be blamed and that if DNA does not match Sunny's, that it is her business, is an indication that Sunny Ade may not even be the dad. She definitely had something with Sunny, but is not sure that that is her father. Màmá mọ̀ pé àwọn ní nǹkan kan pẹ̀lú Sunny, but màmá ò wà convinced pé Sunny gan ni bàbá ẹ̀. For her to be saying that pé her daughter is to be blamed, that her daughter is to be, it means like it is an indication that Sunny may not even be the dad. Ó ní ó bá Sunny sùn, Sunny bá sùn nítòótọ́, ṣùgbọ́n kò ń gan, màmá ò sure pé Sunny gan ni bàbá ẹ̀.
Yàtọ̀ inú ilé Fọláwíyọ ní
And the mama resented her daughter like
Èkó, nígboro Èkó, nídìímọ̀ta, ọmọ Fọláwíyọ. Bẹ́ẹ̀ tí ìjọ tí èmi fẹ́ bí òun, mọ́tò ni wọ́n wá fi gbé mi lọ sí hospital. Ṣé àwọn pé tiẹ̀ yàtọ̀? Ó wà Ó wà gedegbe, ó wà gedegbe.
Tó ti kú yẹn.
Ṣé ti yé? Kì í ṣe wípé bóyá ṣe ni òun ṣe ni mo ń ọwọ́ máa bọ̀ ṣe ni gbádá.
Ẹ fẹ́ra yín ni.
Náà.
Tí bàbá tí wọn.
Ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ ni. So kì í ṣe wípé bóyá ṣe ni tí ẹ yẹn ohun nǹkan tó fi yàtọ̀ nìyẹn, ṣe yé? Torí ẹni tó sọ pé mo ní kó wá jẹun, ó ní ò jẹ́, ṣé máa rìn bọ̀ lọ́wọ́ fún un.
Ọmọ ọdún 7.
Tí ìbá ṣe pé nǹkan tó ń jáde tó ń jáde, mí ní dáhùn sí, mí ní dáhùn sí, mí ní dáhùn sí, wọ́n jíjọ máa forú máa gbárù wọn bá pa wọn pa náà nìyẹn.
Ṣé ń gbọ́? Màmá ní pé tán bá pa wọ́n pa náà nìyẹn. Ṣé ń gbọ́ o? That is pé ibi tí ọmọ yẹn ti ń wá bàbá ẹ̀ kiri, ipe tó bá lé tó bá wùn kókó, ibi tó ti ń wá, ibi tó ọmọ yẹn ti ń wà, looking for her father, pé tó bá kú ó kú náà nìyẹn, wọ́n pa kó tó bá kú ó kú dànù náà nìyẹn. Imagine that statement. Mama, it seems to be, honestly, I'm sorry to say, but this woman is a disgrace to motherhood, because instead of taking accepting full responsibility for abandoning her daughter at such a young age, this woman basically spent the whole interview making excuses for herself. She was irresponsible as a young lady, sleeping around and having babies for several months. She even needs to redeem herself by apologizing sincerely to her daughter, and she should stop playing the victim card. Mama later blamed it on each child having different kádàrá. She did not take responsibility for the role she even played in that, ushering that kádàrá for each child, because it was her choice, her decision to sleep with a man she did not even know caused her all this heartache. The child had nothing to do with her decision to have fun. So how can Mama think that she can remove herself from this mess? Like when the mess started with her in the first place. Your daughter needs the resolution in knowing who her father is. She needs to know where she belongs. You hold her that much. You have tried, but you need to keep trying until your daughter gets closer. But Mama is not ready to do all that, oh. Mama did not do right by abandoning her daughter. And she's even saying it as if it is something to be proud of. Uh-uh. No one told this woman that she had another father now, except the one she knows in Ile Oluji. Ọmọ yẹn náà sọ wípé tó máa ń ṣe nǹkan ní òdì bàbá ètò mọ̀ tó wà nílé Olújì yẹn pọ́n kàn máa wò òun bẹ́ẹ̀ ni pé òun ò sí, òun ò wà part of the family. Mama, see that interview, Mama was not remorseful at all, at all, at all. She's even blaming her own daughter. Ó tún blame ọmọ ẹ̀ pé òun ló jẹ̀bi. Ó ń blame pé ọmọ yẹn ló jẹ̀bi. Ipe ṣe ṣẹ̀bọ́n òun lọ gbà tó wà ní 7 years kóun lọ gbé. Ó sọ wípé rárá, my father. I mean, she's 7 years old. You abandoned her. Since you gave birth to her, you abandoned her. So nítorí pé o ti lọ ní 7 years old pé ó fẹ́ lọ gbé yẹn pé bàbá ẹ̀kọ́ nìyẹn, ó wá expect ọmọ ọdún 7 kó mọ̀ yẹn kó tẹ̀lé ẹ, tí ó ṣe kó bóyá o ti mú ẹ from day one pé wọ́n nìyẹn òun ọmọ tó jájú lẹ̀, tó jájú lẹ̀, tó sá pẹ̀lú okó èmi lọ sí waterside, tó wá jókòó sí ẹ, o abandon àwọn eléyìí síbẹ̀ to the extent wípé o ò dá ọmọ yẹn gan mọ̀. Ó ti wá ń sọ ẹ, ó ti lóyún láti 7 ẹ láti 13 years old, kò kàwé o, primary two lásán ló ṣe o. Màmá, sẹ́yìn gan kàwé ni? Tẹ́yìn gan bá kàwé, ṣe bẹ́yìn náà gboyún ẹ̀ náà ni? Ẹ wá ń sọ ní ìsọ wípé it is ẹ ó kò pé bóyá ọmọ yẹn wà wayward, but mama, you too, I mean, ilé ló ti bá náà. Tó bá ẹ tó bá máa pa kán padà nù, òun ló mọ̀ nǹkan tó ń wá kiri. I mean, mama is not remorseful at all, at all. Tó bá jẹ́ pé mi gan ni Sunny Adé gan, mi ò ní dá sọ̀rọ̀ yẹn because ó ti wà messy. Mama yẹn go wà rí. In fact, she is supposed to be apologizing to her daughter. Ó yẹ kó máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ọmọ yẹn gan ni, but mama ń blame ọmọ, màmá ń blame ọmọ ẹ. Ṣèbí ètò òun bí sẹ́kọ̀ọ́ lọ́dọ̀ Fọláwíyọ́, ṣèbí yẹn ní ti ṣèbí màmá ń blame ọmọ ọyọ ọmọ yẹn ní ṣá. Ká ní kò bá máa lọ sí, ó ní òun lọ sí ọ̀dọ̀ tẹ̀ òun wá lọ bí ẹ̀bí ẹ̀ márùn kan. Ta ni ò bá máa, ó yẹ kẹ́ máa lọ síbẹ̀ ní more than 100, 1,000 times until your daughter gets closure, because ẹ̀yin ni ẹ̀yin lẹ́ rìnrìn ẹ̀ gbèrègbèrè tẹ̀ fi róyún he. Òun kọ́ ló bẹ̀ yín pé kẹ́ bí òun, òun kọ́ ló ní pé kẹ́ ẹ̀ làdí yín fún ẹni tó ẹ pàdé níjọ́kọ̀ tó ra rice fún yín, ẹ ṣíìdì fún ẹ wá gboyún. Ṣóun ló ní kẹ́ ẹ lọ gboyún ni? Ṣóun ló ní kí Sọ̀ní rí yín lẹ́gbẹ̀ẹ́ búkà kan kẹ́ ẹ ṣe tọ́ṣù ẹ̀ tó fún lẹ́gbẹ̀ẹ́ búkà? Ṣóun ló ní kẹ́ ẹ ṣe yẹn ni? Ọmọ yẹn wá dàgbà ẹ. She was not in that child's life at all, at all. She just abandoned. Kò pé ọmọ yóò tẹ exist rárá rárá.
Nítorí pé ọmọ yẹn ń claim pé bàbá òye oníjì lọmọ òun ni bàbá òun. She was 7 years old. Kí ló dé tí ìyá yìí ṣe jẹ́ kí bàbá Olújì gbé ọmọ nígbà tẹ́ abandon ọmọ, tẹ́ ẹ sá lọ sí waterside lọ́dọ́kọ̀ èmi? So báwo lọmọ yẹn ṣe fẹ́ mọ̀ pé bàbá yìí ò kí ń ṣe bàbá òun nígbà tẹ́ ẹ lọ? Ẹ wọlé náà, ẹ kàn ń sọ fọ̀ màfà pé ó yá máa bọ̀, Tọ́pẹ́ yá máa bọ̀, bàbá yìí ò kí ń ṣe bàbá yìí, yá máa bọ̀. She's almost 7 years old. So ẹ wá hold yẹn, ẹ wá hold yẹn against ẹ pé ẹ wá abandon yẹn nítorí ìyẹn for years, for more than 30 years, until tí party wà ní family house kan, ó tún wọlé gan, ìyá sọ pé òun ò dá mọ̀, o ò dá ọmọ tó o bí mọ̀. And the way mama is saying it, ọmọ mama kan tiẹ̀ ń sọ, mama has a nonchalant attitude. Wọ́n kàn tiẹ̀ ń sọ as if it's a thing to be proud of. Like she was not even, you will not even see the bitterness or the sadness in the way, like she was just saying it as if like it's a norm, like it's norms. Irú àwọn ìyá báyìí, in fact, ó sad gidigidi gan ni, very very sad, ó sad gan ni. And her daughter is one gentle woman, because we can tell from the interview, one gentle. Should we be blaming her daughter for wanting to get closure in knowing who her father is? She has already know pé ilé Olújì ni bàbá òun for this house for these years, but ìgbà tí prophecy wá ń wá from left and center pé òun kọ́ ni bàbá ẹ̀ wá ń kọ́, so òun náà máa fẹ́ wá, òun náà máa fẹ́ get closure now. But mama is blaming her. Wọ́n béèrè lọ́wọ́ màmá pé advice wo ni màmá máa fún àwọn obìnrin. Ẹgbọ́n kan tí màmá sọ.
Nǹkan tẹ́mi kàn lè sọ, ṣe mọ̀ pé irú eléyìí nísìnyí, irú eléyìí ṣe wà bí a ṣe bí gbogbo ẹ̀ ṣe rí, ṣe mọ̀ wípé àtijọ́ ni kò sí, kò lè hápùn ní wákàtí àbí mo parọ́ bọ̀dá mi, kò lè ṣé tó bá jẹ́ ìwòye mi Sanni kẹ̀, mélòó lára ẹ̀, mélòó lára ẹ̀?
Mélòó lára sọ ni?
Kò lè kò tiẹ̀ ní sọ pé oníbo àjíjọ débi bá jẹ́ ìwòye o lèmi ní àjíjọ àti ayé àtijọ́ yẹn, mo mọ̀ wípé ó ní bó ó ní bákan bákan.
Bó ṣe jẹ́ tẹ́ fi fún nídìí.
Tó máa fún lóyún, a lọ sí ọ̀dọ̀ ẹni tó fún lọ, àbí mo parọ́ ni? Wọ́n á jìjọ.
Ẹ ǹlẹ́ o, ẹ kú àsìkò yìí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ mi ni Ọmọọba Oyíndàmọ́lá, aláṣẹ àti olùdarí Timas Place, ní ibi tí a ti ń ta àwọn nǹkan bíi gold, 18 karat gold, 22 karat gold àti 24 karat gold. Oríṣiríṣi gold tẹ́ bá ti fẹ́, òun ló wà ní Timas Place. Ṣẹ́yìn fẹ́ customize orúkọ ni? Ẹ kàn sí wa, a máa ṣe fún yín. Ṣẹ́yìn rí gold kan tẹ́ rò pé ó ti tóbi jù, tẹ́ wá rò pé gram tẹ́yìn fẹ́ kò tó yẹn, ẹ send gold yẹn sáwa, àwa máa gbé gram tẹ́ bá fẹ́, a máa gbé jáde fún yín. A ní àwọn nǹkan oríṣiríṣi bíi Senegal, a ní àwọn nǹkan oríṣiríṣi bíi àwọn àbáyà. Àbáyà wà, àbáyà náà tún wà, jàlámíà wà, jàlámíà náà tún wà. So ó pọ̀ oríṣiríṣi nǹkan tẹ́yìn rò pé àwọn kan ní tó pọ̀ rẹpẹtẹ, tẹ́ máa rò pé jàlámíà nìyẹn. Tẹ́ bá dọ́dọ̀ Timas Place, a máa sọ fún yín pé jàlámíà, a máa fún yín ní jàlámíà, a máa fún yín ní àbáyà. Kò ń ṣàbáyà tó yẹ pé Muslim nìkan lè wọ̀ lọ sí church, ẹ lè wọ̀ lọ sí party. Ní àwọn àbáyà àti ọ̀dọ̀ tiwa ní Timas Place, à ń pè wọ́n ní luxury àbáyà. A ní àwọn stone scarf, àwọn number one kama stone scarf, a ní wọn lóríṣiríṣi. A ní Senegal, Senegal tó ń pe Senegal ránṣẹ́. Iléyà tí ń bọ̀, ìyàwó lé, ẹ pera yín jẹ, kàn sí Timas Place. Ẹ jẹ́ ká fún yín ní àwọn aṣọ tó jẹ́ wípé àwọn ọkọ yín gan á tún yín gbé ní alẹ́ ọjọ́ iléyà ní Timas Place. Ẹ kàn sí wa. A ní àwọn nǹkan oríṣiríṣi, shoe and bag wà, bàtà lásán wà, báàgì lásán wà, ní nǹkan oríṣiríṣi, sunglasses wà. Ẹ check wa out at Timas Place lórí Instagram. Ẹ pè wá lórí WhatsApp, kẹ́ send message sí wa lórí +1 347 279 2078. Ẹ pé English wears náà lẹ fẹ́, ẹ kàn sí wa, a máa gbé jáde fún yín. Ṣé US wears ni? Ṣé UK wears ni? Ṣé Turkey wears ni? Bí nǹkan tó wà lọ́rùn mi, a máa gbé jáde fún yín ní Timas Place, ibi tó yẹ wípé owó tẹ́ fi ra nǹkan á wú yín lórí, ẹ tún jẹ́ gbádùn ju owó tẹ́ fi ra nǹkan lọ. Ẹ check wa out lórí Instagram page wa At Tima's Place. Ẹ check wa out lórí TikTok page wa, Tima01, kẹ́ wá wo àwọn nǹkan oríṣiríṣi tá a ní. You are free to call me anytime, any day, if you have any questions on gold or you want to ask something you don't know or you don't understand about gold, bóyá ẹ fẹ́ mọ difference tó wà láàrin 18 karat sí 22 sí 24 sí 14 sí 10 sí 8. Call me anytime, any day. Mo wà lè má dá yín lóhùn. Ẹ ṣé gan-an.